Dé gan-an? Kí ló dé? Kí ni gbogbo wàhálà yìí? Láì ṣe pé èèyàn wá ṣẹrú lé ọkọ. Ah! Ọlọ́run mọ̀ pé tèmi já o. Ah! Ó ga o. Kéèyàn lọ́kọ bí aláìní. Ẹ́ kéèyàn lọ́kọ bí aláìní. Èmi nìkan náà ni ń wẹ̀ fọ́mọ, ń dáná oúnjẹ, ń gbálẹ̀, ń fọbọ́, ń fọṣọ. Ọkọ wà ńbẹ̀ wọ́n. Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ ni? Ah! Ṣé èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀ ni? Ṣé mò ń bá ara mi sọ̀rọ̀ ni? Àbẹ́yìn kọ́ ni mò ń bá sọ̀rọ̀? Ẹ́ ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn? Láì ṣe wípé èmi nìkan ni, obìnrin nìkan náà ló dáràn. Obìnrin nìkan ló dáràn. Kí ni problem yín? Kí lẹ fẹ́ wúlò fún? Kí lẹ fẹ́ wúlò fún? Olùrànlọ́wọ́ la jẹ́. Ó yẹ ká lè mọ ran ara wa lọ́wọ́, ká lè mọ ran ara wa lọ́wọ́. Bí mi bá ṣe ń gbé, kẹ́yìn náà máa gbé, kájọ máa gbé ni. Kì í ṣe pé kó wá wọ nìkan lọ́rùn. Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ kí n kú? Ẹ fẹ́ kí n kú tí àtúntò mi sì ṣe tán kú? Mi ì sì ní kú. Mi ì ní kú. Kò sí ikú lójú mi. Ṣé ẹ ti gbọ́? Èmi ní ṣèyí àwọn ọmọ mi. Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ?
Báyìí.
Ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ ni?
Máa mú pépà yẹn.
Ẹ́ kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé èmi nìkan ní mo ṣe gbogbo iṣẹ́ inú ilé? Kí ló dé? Ah!
Ìgbà tó dẹ̀ tí ìgbà tó tí dé báyìí sí gbogbo nílé rọgbọ o. Kí ló bá mú pépà yẹn?
Inú ilé yìí kò ní rọgbọ tẹ́ ẹ bá gbọ́ tèmi, tẹ́ ẹ bá gbọ́ tèmi, tẹ́ ẹ bá sì ṣàtúnṣe. Kí ló dé?
Ìyá gbọ́ tèmi.
Ṣé mi nìkan ni wọ́n fi ní kí n máa ṣiṣẹ́ inú ilé ni?
Máa mú pépà.
Ṣé mi nìkan ni wọ́n ní kí n máa ṣiṣẹ́ inú ilé ni? Ẹ́ ó yẹ kájọ máa ṣe ni. Tí mo bá ṣe ń ṣe, kẹ́yìn náà máa ṣe. Kẹ́ ẹ máa lé good example fọ́mọ yín eléyìí tó jọ́kùnrin. Ẹ má di bad. Ẹ kàn jókòó síbẹ̀, ẹ gbé news, ẹ mọ̀ ká, ẹ gbé pépà, ẹ máa kà. Tó bá yá nísìn, ẹ béèrè oúnjẹ àárọ̀, ẹ béèrè oúnjẹ ọ̀sán lórí ìjókòó ìkan náà. Kí ló dé?
Sọ fún mi, ṣé oúnjẹ àárọ̀ ò tí ì tó jẹ?
Kí ló dé?
Tí làákàyè bá ṣiṣẹ́ ní past tense.
Tí làákàyè tí yín náà bá ṣiṣẹ́, tọpọlọ yín ò lọ, tọpọlọ yín ò dọ̀bálẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé èní tẹ́ ẹ wà nílé, ó yẹ ká mọ̀ ìtumọ̀, ká rí ìwúlò yín pẹ́ wà nílé.
Sórí ẹ̀ pé ṣá.
Ó yẹ ká lè ṣiṣẹ́
Ṣé mi tí ọpọlọ mi ò bá dọ̀bálẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ́mì tó bí.
Tọpọlọ yín ò bá dọ̀bálẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé, ah, jẹ́ ìran arábìnrin yìí lọ́wọ́.
Ṣé o gbádùn ṣá?
Ọjọ́ tẹ́ bá sílé, màmá pẹ́ sílé. Ọjọ́ tẹ́ bá ráyè, màmá pẹ́ ọjọ́ tẹ́ bá ráyè, ẹ jẹ́ ká rí ìwúlò yín.
Jóná, ṣé o gbádùn báyìí?
Ẹ jẹ́ ká rí ìwúlò yín.
Ṣé o gbádùn báyìí?
Ẹ́?
Ṣé mi ní tọpọlọ mi bá ń ṣiṣẹ́ tọpọlọ mi bá dọ̀bálẹ̀? Sórí ẹ pé ṣá. Ṣé oúnjẹ àárọ̀ tí tó jẹ́ ń tẹ̀ mí?
Tọpọlọ yín ò wá dọ̀bálẹ̀, tọpọlọ yín ò dọ̀bálẹ̀. Ẹ̀yin náà wá dúró iṣẹ́ tí mo ti nínú ilé.
Ṣé àkí mò ń sọ fún ẹ? Ṣé àkí mò ń sọ fún ẹ? Ìjọ́ tí n bá bẹ̀rẹ̀ sí ní lu ẹ, ìjọ́ yẹn màá máa lu ẹ lọ. For the past 21 years, ṣé ọgbẹ́ mi fọwọ́ kẹ̀ rí?
Wọ́n ti àti bí ẹ̀dá kó fọwọ́ ẹ̀ kàn mí. Wàá fọwọ́ ẹ̀ kàn mí. Wọ́n ti bí.
Òun wáyà.
Pẹ̀lú wọn pa bàbá ẹ̀, wọn ò bí dáa kó fọwọ́ kàn mí.
Ìkànnì kan gba bàbá mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣó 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 ṣó.
Wọn ò bí ẹ̀dá kó nà mí.
Òun wá wàhálà.
Wọn ò tí bí ẹ̀dá kó nà mí.
Òun wá wàhálà. Ṣé àkí mò ń sọ fún ẹ? Òun wá wàhálà torí tí n bá gbá etí ẹ, ojú kan máa ro ẹ. Sórí ẹ pé ṣá. Kí ni gbogbo nọ́ọ̀sì báyìí sìn?
Dúró, ṣé ẹrú ni mo jẹ́ nínú ilé yìí ni àbíyàwó? Ṣé ẹrú ṣé ẹrú mo wá ṣe ń lè rẹ ni?
Kí ni gbogbo wàhálà yìí Ó yá dandan, kí lójú ṣì ẹ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé?
Mo mojúṣe mi, mo sì ṣojúṣe mi gẹ́gẹ́ bí iṣẹ́. Àmọ́ ìrànlọ́wọ́ rẹ ni mo nílò, support mi, support mi kàn má jókòó kalẹ̀, má jókòó, má pa mí.
Bí wọ́n ṣe ń support èmi nínú owó school àwọn ọmọ, bó ṣe ń support mi nípa pé a fẹ́ róúnjẹ sílé, bó ṣe ń support mi nípa pé bí a fẹ́ maintain inú ilé, pé bí a fẹ́ bulb kan kú o, AC kan ò ṣiṣẹ́ mọ́ o, kíní kan ò ṣe o, kíní kan ṣe fún.
Mo dé appreciate ẹ̀, àbí tí mi appreciate?
Responsibility tèmi ni.
Mo dé appreciate.
Why tí ìwọ ṣe
Gbogbo nǹkan tó ń ṣe, àmọ́ nǹkan eléyìí ó ti pọ̀ jù fún mi, ó ti pọ̀ jù fẹ́mi mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni?
So responsibility tèmi ni.
Mi ò kí ń complain, wọn náà mọ̀ pé mi ò complain, àmọ́ ọjọ́ tó bá ráyè tí ẹ̀ ṣe ṣe.
Kì í ṣe kí ni ọ̀rọ̀ rádaràdá wo ló ń bá mi sọ?
Mo mọ̀ wọ́n náà bá mi sọ, bá mi sọ, bá mi sọ, má sọ fún mi pé kí n fẹ́.
Òun sọ̀rọ̀, wọn náà sọ̀rọ̀.
Kí ló dé tí mi lè sọ̀rọ̀?
Hey, mo dára.
Kí ló dé tí mi ò ní lè sọ̀rọ̀?
Dúró.
Nígbà tí mi ò yóò di.
Ìjọ wo ni mo pè ẹ́?
Kí ló dé tí mi ò ní lè sọ̀rọ̀?
Ìjọ wo mo pè ẹ́ pé bill inú ilé kó ti ga jù lórùn? Ṣé mo sọ fún ẹ rí pé owó school àwọn ọmọ kó ti pọ̀ jù fún mi láti san? Mo sọ fún ìgbà tó sunkún mọ́tò mọ́ mi tí mo ra mọ́tò mi ìmà ní èló lówó ẹ níbi owó mọ́tò ẹ̀ kó máa sí kọ́bọ̀ ẹ̀ ń bẹ̀. Inú ilé tá à ń gbé yìí látòkè délẹ̀, láti foundation level kódà tí mo fi ra lẹ̀ tí lè fi dé tó fi rí irin gidi bó ṣe rí, èló ni kọ́bọ̀ ẹ̀ tó wà ń bẹ̀?
Ṣé bí wọ́n kọ́lé kalẹ̀ ní, ta ní maintain ẹ̀? Ta ló maintain? Ta ló ń tọ́jú ẹ̀?
Jọ ń torí Ọlọ́run, ṣé wọ́n ló bá mi maintain ilé?
Tí mi ò tọ́jú ẹ̀, ṣé inú rẹ̀ ò dùn gan pé wọ́n gan pé o kọ́lé tọ́mọdé ọmọ òkú ṣé inú ilé ló wá rí báyìí? Wọ́n kò sọdọ́ tó wọnú ilé tí inú rẹ̀ ò ní dùn.
Ṣé mi máa appreciate fún òṣìṣẹ́?
Maintain.
Jọ ń torí Ọlọ́run.
Appreciate nìkan, wọ́n náà support. Tí mo bá ti ń ṣe lé, wọ́n náà ṣe lé. Support wa nínú ilé náà kò dáa náà.
Kí n mọ support inú ilé.
Kò dáa.
Kí n mọ bá yín han ewédú, kí n mọ bá yín já ewédú, kí n mọ bá yín gúnrò kà.
Nǹkan tí mò ń sọ kọ́ ẹ̀, Nǹkan tí mò ń sọ kọ́ yẹn. Ìgbà tó bá wà ní SBC, bí irú èmi báyìí tó jókòó tó kàn ká kínní, mi ò mọ gbogbo eléyìí, kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe? Tó ń kàwé, gbé ìwé sẹ́gbẹ̀ẹ́ kan, help mi nínú ilé. Bí mo ṣe ń gbálẹ̀, bí mo ṣe ń ṣe, tí ẹ bá mi gbé, bá mi gbélé, ràn mí lọ́wọ́.
So gbogbo nǹkan newspaper ó ti di ogun fáyé ẹ báyìí.
Fọ́mọ lẹ́ẹ̀gùn dẹ̀dá fún Tóbi, jẹ́ kó rí bàbá rẹ̀ gẹ́gẹ́ bí bàbá tó wà responsible. Owó nìkan kọ́ ni gbogbo nǹkan. Ṣé fẹ́ pa mí ni? Fẹ́ fi wàhálà pa mí? Ṣé mo pé wàhálà mo pààyàn ni?
Dúró ná.
Ẹ́.
Ní sùúrù.
Ah.
Ìgbogbo tó ń fà yìí.
Kò easy.
Jà kó ó rọrùn o, Ọlọ́run.
Kí ló rọrùn?
Ó rọrùn. Ṣé bí kí máa support ẹ níbi iṣẹ́ inú ilé àbí?
Ó rọrùn.
Kí máa support ẹ níbi iṣẹ́ inú ilé. Ẹ kò burú, ìwọ náà máa support mi bí bills ẹ.
Ẹ ṣé wọn nìkan náà ló ń dá ṣe tẹ́lẹ̀ ni?
Ta ló ń dá Ìjọ ìjọ ọyá jàre, ẹ kò yé mi ni.
Àjọ ń ṣe náà ni. Àjọ ń ṣe náà ni nà.
Kí la jọ ń ṣe? Ó yá, ó yá, mo ń gbọ́.
Àjọ ń ṣe ni nà.
Mò ń gbọ́, kí la jọ ń ṣe?
Èmi náà ṣàrò oúnjẹ sínú ilé.
Owó ẹ̀ ló fi roúnjẹ.
Mò ń ra oúnjẹ sínú ilé.
Ṣé owó ẹ̀ ló fi roúnjẹ?
Mi ò kẹ́ ẹ̀, mo ṣàrò oúnjẹ sínú ilé.
Ooo, ṣé owó ẹ̀ ló fi roúnjẹ?
Mo ń lòlòlò, mo ń repo.
Owó ẹ̀ àbówó mi?
Mo ń ra gbogbo ẹ̀, mo ń ra iyọ̀, mo ń ra Maggi sínú ilé.
Ooo, ṣé owó ẹ̀ ló fi ń rà?
Owó nìkan kọ́ ló ń ṣe é.
Ṣé owó ẹ̀ ló fi ń rà?
Pásítọ̀ yẹn.
Owó ẹ̀ ló fi ń rà? Tó pọ̀ owó kó oúnjẹ nínú ilé ìlàjẹ. Èmi ò sì gbàdúrà kó ṣẹlẹ̀ torí pé kí ni bó bá lọ bá ẹ daddy Tóbi, ẹ máa fún wa ní 8,200 sí o, kíní kan tí wọ́n o, nǹkan ìyìn rẹ̀ jẹ́ ọlọ́wọ́ ní láyé yìí, ìyìn jẹ́ ọlọ́wọ́ ní òun wá dà.
Alájọ ṣe ni. Sọ́ọ̀rì ló ń sọ.
Kí ló ń ṣe nínú ilé yìí?
Gbogbo nǹkan tó ń sọ yẹn.
Kí ló ń ṣe nínú ilé yìí?
Tẹ́mi sáfẹ́ sọ fún ẹni pé má fi wàhálà pa mí nínú ilé yìí.
Ok o.
Má fi wàhálà pa mí nínú ilé yìí. Ah, ogun lógun kéèyàn ní ọkọ tó wà domineering o. Ogun lógun kéèyàn ní ọkọ pé èmi lè lórí ilé, èmi ní baálé ilé.
Ṣé mi mọ ṣẹṣẹ rẹ̀?
Ó lójú àwọn iṣẹ́ tí mo lè ṣe. Ah, ogun ni o.
Wo bí, wo bí, wo bí, ẹ̀wọ̀n condition. Ìwọ náà mọ support mi níbi àwọn bills inú ilé sísan.
Mo ń sọ tẹ́lẹ̀.
Ó so yá mi lọ́wọ́ sanwó school ọmọ rí ni.
Mo ń sọ tẹ́lẹ̀, mo ń sọ bills Tó kò jẹ́ tuntun.
Èwo ló san? Èwo ló san?
Tuntun, ìwọ ni kó o máa join mi nínú iṣẹ́ ilé, kó o ràn mí lọ́wọ́.
Àlẹ́ wo ló san?
Iṣẹ́ ilé.
Owó wo ló yá mi san tó gbà padà tí n bá ti bíṣẹ́ dé rí?
Torí ìwọ náà lápá, o lápá, o lè fi ṣiṣẹ́ o.
Oh my
O lápá, o lè fi ṣiṣẹ́. Má gé okùn ẹ̀mí ọ̀tá mi kúrú, dákun.
Owó wo ló yá mi san rí tó gbà padà? Owó wo ló dá san single handedly fún rẹ báyìí tó dá san rí nínú ilé yìí?
Tí wọn náà sọ owó yíyá, mo yọ ọ ni, ó sì dandan kó dá padà yẹn sá sọ pé mo yọ ọ ni.
Òun wá ní pé wọn náà ṣe ojúṣe kan nínú ilé, òun náà ń bá mi san bill kan lẹ́yìn tó gbà padà. Láyé ẹ má bá mi sọrú ẹ̀ mọ́, láyé ẹ má bá mi sọrú ẹ̀ mọ́.
Ẹ̀wọ̀ ẹ̀yin lẹ́sẹ̀.
Ṣé o rí pé bí o lè sọ èmi ní gbẹ̀wù dání? O ò lè sọ mí ní gbẹ̀wù dání.
Gbẹ̀wù dání ni pé kó máa ràn, kó ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ ní.
O ò lè sọ èmi ní gbẹ̀wù dání, madam.
Nǹkan gbẹ̀wù dání ni kí
O ò lè sọ mí ní gbẹ̀wù dání sẹ́ẹ̀.
Kí ló wà nínú kí ìyàwó ṣe máa ṣe lé, kí ọkọ náà máa ṣe lé? Kò ń ṣe wípé kò ń ṣe pé ó ní iṣẹ́ kankan tó ń ṣe o. Kò sí iṣẹ́ kankan o. Kò ní ní ọjọ́ Sátidé, ọjọ́ ìsinmi, kò ní kankan tí kò níbi iṣẹ́, kò níbi kankan tó ń lọ o, kò ní ìnáwó, kò ní kankan o.
Ṣebí torí kò rí mi lé ni?
Ọjọ́ wà ń lé.
Ṣebí torí kò rí mi lé ni?
Ó rí i pé bí mo ṣe ń pọnmi ni mò ń fọṣọ, ni mò ń fabọ́, ni mò ń gbálẹ̀, ni mò ń nulẹ̀, màá tún tọ́jú àwọn ọmọ, ọmọ méjì ń wẹ̀. Ó kàn ibi tó jókòó sí láti àárọ̀ tílẹ̀ òní ti mọ́.
Kí ìṣòro ẹ pẹ̀lú pé mo jókòó mo kà pépà?
Ibẹ̀ náà ló jókòó sí.
Kí ìṣòro ẹ pẹ̀lú ṣé mi mi máa sinmi láyé mi ni?
Ó sì Ó rí mi tí mò ń lọ, tí mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀.
Ẹ gbà mí.
Kò tiẹ̀ wò mí sẹ́ẹ̀kan, àánú ò tiẹ̀ ṣe. Ṣé ọkùnrin nìyún?
Ìwọ náà.
Ṣọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin nìyẹn?
Ẹ máa gbọ́ o, tí kàbá rojọ́ ìkàkọ́ ní ọjà o.
Ẹ dákun, kí ló wá burú ń bẹ̀ tó bá ní à ó ti gbálẹ̀, jẹ́ tẹ̀ bọ́ dust àwọn chair yìí, àbí à gbọ́ sáré, jẹ́ kí n gbọ́ máa dust àwọn chair yìí, jẹ́ kí n sáré wẹ̀ fún àbí kí n sáré wọṣọ fún Tóbi.
Oh, like dusting powder.
Ẹ dákun, ṣé èyí burú? Tó ti burú jù, àbí ṣó ti di, ṣé ó ti di pé
Ọ̀rọ̀ wèrè ló ń bá mi sọ yìí o.
Ṣé Ṣé èyí ti di pé mo ti gbọ́ ṣòkòtò, skirt, mo ti bọ́ skirt sí ìdí, èmi ti gba ṣòkòtò ń di?
Ọ̀rọ̀ wèrè ló ń bá mi sọ yìí o. Ọ̀rọ̀ wèrè ló ń bá mi sọ ìṣe.
Ṣé
Ó fẹ́ sọ mí di gẹ̀wù dání ni, kò dẹ̀ lè ṣẹlẹ̀, kò lè work nínú ilé yìí. Ah, ah, láti jọ́ Monday báyìí ni mo ti bẹ̀rẹ̀ hustle. Sunday mo máa tún kóṣẹ́ wálé o. Mo máa ń kóṣẹ́ wálé láti ọ́fíìsì o.
Ṣé mi ò ṣiṣẹ́ ni? Ṣé mi
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màá ṣiṣẹ́ láti Monday di Friday lọ́fíìsì.
Full housewife, mo
Lọ́gbọ́n tí mo jókòó, tí mo ti jókòó síbi báyìí láti aago 7 àárọ̀.
Monday to Friday, màá lọ bí iṣẹ́, màá dẹ̀ tún ṣojúṣe mi gẹ́gẹ́ bí obìnrin nínú ilé.
Owó iṣẹ́ tí wọ́n ń gbà.
Màá fọṣọ, màá ṣe everything.
Oh.
Kò wọnú ilé yìí lọ́jọ́ kan rí kí inú ilé dọ̀tí àbí kí inú ilé kó má neat.
Owó tó make Owó tí wọ́n make, kí ló fowó ẹ̀ ṣe?
Àtijọ́ ń lọ bí iṣẹ́ ni. Àtìgbà tí màá ti jí nínú ilé, màá ti jí, màá ti dáná àárọ̀, màá ti ṣe lunch bag àwọn ọmọ, dáná àwọn ọmọ, ṣe gbogbo ẹ̀, wẹ̀, fọṣọ ní àárọ̀ kùtùkùtù kémi tó lọ síbi iṣẹ́. Òun wá sì wà lórí bẹ́ẹ̀dì àmọ́ ọkùnrin. Ẹ dákun, ṣọkùnrin nìyẹn ṣá?
Àdènà tí yóò bá pé nǹkan wrong, tí yóò pé nǹkan wrong pẹ̀lú orí ẹ̀.
Ṣé bóyá kájọ máa ṣe gbogbo ẹ̀?
Mo kóṣẹ́ wálé láti ọ́fíìsì.
Ṣé bó yẹ ká jọ máa ṣe gbogbo ẹ̀ papọ̀ ni? Kí ló dé tẹ̀yìn ọkùnrin tẹ̀ fẹ́ ràn obìnrin lọ́wọ́?
Ẹ̀yin lẹ ẹ̀yin lẹ yàkà, ó ti ẹ̀yin lẹ yàkà lẹ́jà láì láàánú, ẹ̀yin lẹ yà ìkà lẹ́jà láì láàánú.
Olùrànlọ́wọ́ ló yẹ ká jọ jẹ́ fúnra wa.
Ẹ̀yin ni wọ́n ń gbà ràn mí lọ́wọ́ jàre.
Olùrànlọ́wọ́ ló yẹ ká jọ jẹ́ fúnra wa.
Ọ̀nà owó ló gbà ló fi ràn mí lọ́wọ́?
Ah.
Torọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ owó ló gbà ràn mí lọ́wọ́.
Ọlọ́run ní jẹ́ kéèyàn ṣìfẹ́ láyé yìí.
Ọ̀.
Ọlọ́run ní jẹ́ kéèyàn ṣìfẹ́.
Nonsense.
Mo ti gbé tèmi.
Ó gbé.
Mo ti gbé tèmi.
Ó gbé.
Mo ti ń regret ẹ̀. Ṣé ní gbogbo nǹkan lówó, ọ̀tọ̀ọ̀tọ̀ láyé owó, nǹkan tí ò yí ọ̀nà.
Against ẹ nìyẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè owó.
Tí bàbá bàbá ti máa gbá etí ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé owó. Owó báyìí ó dúró lọ́tọ̀. Ó dúró lọ́tọ̀ ni.
Ẹ̀yin ò lè mọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé owó. Nǹkan tó bá yẹ kó o ṣe, kó o ṣe kínú mi dùn, ṣe.
Tí mi ò bá wá dùn nǹkan.
Ṣe.
Tí mi ò bá dùn nǹkan.
Ṣe nǹkan tó fi gba àdúrà lẹ́nu mi.
Bóyá kó máa ṣépè fún mi.
Ṣe nǹkan tí àwọn ọmọ rẹ ò rí tí wọ́n fi máa ní pé, ah, bàbá dáadáa.
Pé ẹni tí n bá ṣe mí ti yín tánú léyìí, especially ìwọ.
Èmi ń ṣiṣẹ́ tèmi.
Ẹ̀ jíjẹ́ tiẹ̀.
Mo ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mo ní owó.
Èyí ṣiṣẹ́ tiẹ̀.
Mo ń rówó.
Kí ló wá fowó ọ̀hún ṣe nulẹ̀? Bùkátà wo ló fowó yẹn gbọ́ nulẹ̀? Kí ni ojúṣe ẹ̀ tó fi owó ṣe nínú ilé?
Mọ̀.
Ló mọ̀ pé kí ni?
Èmi ò kí ń ṣe àwọn ọkọ àwọn ìyàwó, "Ah, ẹ jẹ́ kí daddy wa dé." No, I will have filled the gap for you.
Okay.
Ti fill space yẹn fún ẹ.
Lọ́fẹ̀ẹ́ àbí?
Ó ṣe pé ẹ jẹ́ kí daddy wa dé, àdìwà lóòrò mọ́ ẹ hello, ẹ jẹ́ bá mi ṣe. No, Do that and you know.
Àní lọ́fẹ̀ẹ́. Mo mọ̀ pé òun ṣe òun fìlì ẹ̀ lọ́fẹ̀ẹ́, òun sì ní béèrè lọ́wọ́ mi mọ́.
Gbogbo rubbish yẹn.
Àná òun fìlì gbogbo gap.
Owó mi ó tó mi jẹ, ó dẹ̀ tó ó tó èmi àtàwọn ọmọ mi jẹ. Tó bá jẹ́ kó tó fẹ́ gbọ́ nìyẹn.
Fún tó wá sọ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún
Ní oṣù yìí, o gbọ́dọ̀ béèrè aláwọ̀ kankan lọ́wọ́
Gbogbo responsibility tó ń sọ yẹn, tó ń sọ yẹn.
O gbọ́dọ̀ béèrè aláwọ̀.
Láyè ni láti ṣe.
Hello, madam.
I'm giving you space to do your right.
O gbọ́dọ̀ béèrè aláwọ̀ kankan lọ́wọ́ mi lóṣù yìí. Ẹni ẹlẹ́ẹ̀kejì, má sunkún kankan mọ́ mi.
Bàtà làwa ń ṣẹ́gun.
Ẹ̀ẹ́, okay. Kò sí wàhálà.
Òṣì ọ̀rọ̀ ló ń sọ yẹn. Báwo ṣé o fẹ́ pa mí ni? O fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kémi wá máa bẹ kí máa bẹ ṣiṣẹ́ kitchen, kí n máa fọṣọ.
Kí ló burú bẹ́ẹ̀?
Èmi? Kí ni òbúrú bẹ́ẹ̀?
Kí ló sì burú bẹ́ẹ̀?
Orí ni mímì ní dìrú.
Ṣé kò tó wẹ̀dì ò fọṣọ ara ẹ̀?
Nígbà tó sọ ní kí n tó wẹ̀, kí ló àǹfààní pé mo níyàwó?
Ẹ wá di kíní.
Ẹ jọ.
Kọ́ náà.
Ẹ jọ, torí Ọlọ́run, kí ló àǹfààní pé mo níyàwó? Kí ló àǹfààní pé mo níyàwó?
Ṣé ìyàwó ni kó wá kú? Ìyàwó ni kó wá kú nítorí iṣẹ́ ilé? Ìyàwó ni kó pa lórí nítorí kó di ìyàwó kó pa lórí. Láì ṣẹrú. Ló ṣẹrú náà.
Jóná, torí Ọlọ́run.
Àwọn kan ló bí èmi náà.
Kí lójúṣe ẹ?
Àwọn kan ló bí mi.
Kí lójúṣe ẹ gẹ́gẹ́ bí ìyàwó? Kí ni ojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé?
Ìwọ náà mojúṣe mi, mo dẹ̀ ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí iṣẹ́.
Ẹ kí ọ̀rọ̀ wọn gbẹ̀mí sí.
Tí mò ń sọ fún ẹ ní.
Ṣé mi ò ní sùúrù? Ṣé mi ò ṣojúṣe mi nínú ilé? Sọ fún mi, ojúṣe mi wo nínú ilé ló tẹ̀tì? Ojúṣe mi wo nínú ilé ni mo fi lẹ̀ láì ṣe tó fi kan àwọn bàbá ẹ àti màmá ẹ, àwọn àbúrò ẹ, gbogbo family ẹ, gbogbo yín pátápátá ni mo lẹ ń gbà láwọn sí lóṣooṣù?
Sórí.
Ṣojúṣe mi tún nìyẹn?
Sórí, mi ìráyà.
Ṣojúṣe mi tún nìyẹn?
Mi ìráyà ariwo lónìí.
Ṣojúṣe mi nìyẹn? Àwọn àbúrò ẹ méjì ló wà láyé institution.
Tí mo fẹ́ sọ.
Ọlọ́run ní gbowó school wọn láì ṣe mi.
Kò jẹ́ mọ́ ẹ̀rọ mọ́ ṣìrègùn.
Ọ̀rọ̀ rẹ̀ gbogbo àríṣe láríkà àríkà ń bàbá rẹ̀ gùn.
Rọra máa ṣìrègùn.
Tí pé bàbá bàbá mi ti máa gbá etí ẹ̀.
Tó bá bọ́ ńkọ́?
Tí máa gbá etí ẹ̀.
Kí ló ṣe tó bá
Oṣooṣù ni ó mọ̀ ẹ̀ràn jó bá mi wò.
Tó bá bọ́, kí ló ṣe?
Ẹ̀ alẹ́ wáyà ẹ̀ òun wáyà orí òkú ó sì lára àyà tó ti máa gbá etí ẹ̀ báyìí.
Kí ló ṣe tó bá bọ̀? Ẹ̀. Tí ẹ tí bí ọ̀dà. Ó náà mi. Ọwọ́ àwọn yóò hang ní àbí àbí kó rọ.
Gbóná, ṣé òjò báyìí lọ? Ṣé òjò báyìí lọ ni?
Ọwọ́ kó hang ní àbí kó rọ dà.
Òun bá wàhálà bọ̀. Ṣó ti yí ẹ báyìí nísìnyí? Òun bá wàhálà pọ̀ bí mi ò ní nǹkan kan tí màá ń ṣe nínú ilé yìí.
Wọ́n sọ̀rọ̀ àwọn di champion.
Mò ń ṣojúṣe mi nínú ilé.
Wọ́n
Kí ni?
tí bá ní pé wàhálà yìí ti fẹ́ pọ̀, tó ti fẹ́ gbẹ̀mí mi, tó ti fẹ́ gbẹ̀mí mi dànù. Wo bóyá ilé kú tó gbé àbí ilé tó gbé, bàbá olówó ni ọ́, olówó ò ṣe responsibility. Kò sí ìyọnu mọ́ jẹ́ responsibility rẹ̀, kó o jókòó, kó o padà sí bachelor káwá wò.
Orí tèmi ò ní dì.
Kó o padà sí bachelor, kó o jí láàárọ̀, kó o pọnmi, kó o fọṣọ, kó o ṣe gbogbo.
Ọlọ́run ní wá pa ayé tèmi ẹ̀yìn.
Èmi ò sọ pé kó o dúró sílé, kó o mọ gbálẹ̀, kó o mọ ṣe o. No, èmi kò tiẹ̀ fẹ́.
Kí wọ́n ní kí wọ́n mọ̀ ṣe?
Àmọ́ ọwọ́ ìgbà tó bá ní àyè, instead of you doing rubbish online, kó kàn mọ́ ṣe, kàn mọ́ ṣe, kàn mọ́ ṣe, kó máa waste life ẹ̀ dànù, kó lóun jayé, kó lóun gbádùn.
So mi ti gbọ́dọ̀ tẹ fóònù mi, gbọ́dọ̀ ká pépà mọ́nú ilé tí mo ti ṣiṣẹ́ during the week.
Kó kàn jókòó, kó mọ́ ṣe, kó mọ́ ṣe, tó dẹ̀ rí pé iṣẹ́ wà ńlẹ̀ tó pọ̀, iṣẹ́ wà ńlẹ̀ tó pọ̀ fún mi láti ṣe. Kí ló dé? Mi ò wáyé ìyà náà.
Ṣé mi mo wáyé, èmi mo wáyé kí n ṣiṣẹ́ kú àbí?
Mi ò wáyé ìyá, mi ò wáyé. Èmi náà ń ṣiṣẹ́. Ní ṣe pé èmi náà ń ṣiṣẹ́. Ìwọ ń lọ bí iṣẹ́ Monday, èmi náà ń lọ. Òun lọ Tuesday, mò ń lọ. Àjọ ń lọ bí iṣẹ́ ni, àjọ ń lọ bí iṣẹ́ ni, àdé ọjọ́ ń dé padà lálẹ́ ni. Tá bá tún dé lálẹ́ òun, èmi náà ní tún wọ kitchen lọ fún gbà pé responsibility is my right for me to To cook for you. It's my right for me to make the house clean. But when it's time for you, Tí o ń gbọ́ mi? When it's time for you to come in, please come in. Don't be domineering. Mama, nǹkan tí mi ò fẹ́ nìyẹn. Kéèyàn máa sọ pé ọkọ ni mí, mi ò lè ṣe irú nǹkan báyìí. No.
Nígbà tó sọ ẹ̀sìn, ó ní when it's time, máa gbọ́, ó ní when it's time for me to come in, I should come in.
Má
Ṣé mi kì í come in?
Mi ò sọ nípa ọ̀rọ̀ owó.
Kì í ṣe owó gan.
Mi ò sọ̀rọ̀ nípa responsibility pé àwọn nǹkan tó yẹ kó ṣe. I'm talking about you helping me.
Máa gbọ́.
You helping with house chores. One house, small, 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 small house chores.
Ó dà pọ̀ o. Come in tó sọ pé kí n come in.
Come in wèrè wo ló ń sọ?
Ó dàrú. Ṣé mi kì í come in?
Gbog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 bò ṣe ẹ sàn. Kí là ń sọ ká à ń wíru ń wíru. Ó má jẹ́ má jẹ́ má jẹ́ má jẹ́ light ẹ.
Take it easy. Ẹ́.
Nǹkan tó yẹ kó o ṣe, ìgbà tó bá yẹ kó o ṣe nǹkan, o ò ní ṣe. Wàá jókòó, wàá máa ṣe, wàá máa feel important nígbà wípé ìwọ ni.
Ṣé mi wá wà important? Ó wà important, mummy Tóbi wọ́n náà dẹ̀.
Ó Wà important, àmọ́ àwọn nǹkan tí mò ń sọ fẹ́ ni pé ìgbà tó bá yẹ kó o ṣe nǹkan, ṣe. Má feel, má ní mentality wípé ọkọ ni mí. Kó wá jókòó, kó ṣe kí kó fẹ́ sanwó, kó fẹ́ lè ní ká bọ̀ gbé díẹ̀, ká bọ̀ gbé díẹ̀ tó, ká bọ̀ gbé díẹ̀ tó, torí pé o jọkọ, torí pé o jẹ́ baálé ilé.
Ṣé mi wá máa ṣe Ṣé mo máa
O mọ̀ ṣe o, o mọ̀ ṣe ara rẹ̀ náà ní ìjà tá à ń jà yìí. O kàn jókòó kalẹ̀, orí mi pé mo ti ń ṣe. Tó bá níta ló multitask jù láyé yìí, obìnrin ni. Orí ọlájú nǹkan tí mo ṣe papọ̀, one after the other, tí mo ṣe, o dẹ̀ jókòó síbẹ̀ láti àárọ̀. Á bàtò di o dá o dá o dá o nífẹ̀ẹ́ ọmọnìkejì o.
Ó fẹ́ lè fìkà lọ́ mi ní.
Ikú kan làwọn ń pè ní ìfẹ́. Ìfẹ́ gan wa dà tó o nífẹ̀ẹ́ mi báwọn. Orí mi tí mo lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bẹ̀. Ọmọ gan wà nù yàrá, ọmọ ń sunkún lẹ́ẹ̀kan pé ẹ òun fẹ́ ṣe, òun fẹ́ fọnu, oní kó lọ bá ìyá rẹ̀, ó dẹ̀ rí, ó dẹ̀ jókòó síbẹ̀.
Ṣé mi máa tó fọnu fúnfẹ́ ni?
Oní kó
Ṣé Tóbi ò lè fọnu fábúrò ẹ̀ ni? Ìwọ tó jẹ́ ìyá wọn kọ́.
Kí ni wọ́n tí Tóbi ń ṣe lọ́wọ́ ẹ́?
Ṣe.
Kí ìgbà tí wọ́n ò ṣe kankan, kí ló burú bẹ́ẹ̀? À wá jẹ́ ìbọn bro, jẹ́ ká ní fatherly love. Owó kọ́ ní gbogbo nǹkan o, owó kọ́ ní gbogbo nǹkan. Ẹ́ tí wàhálà bá sì ti fẹ́ pààyàn jù náà, ó máa ń dé góńgó ẹ̀mí yẹn tó yẹ pé èèyàn ní lè mú mọ́ra mú. Ó ti wá sú èmi báyìí, mo ṣe voice out lónìí pé kí ló dé, kí ló dé? Èyí náà lè sì mọ wọlé náà, mo ní, "Ah, ibi ìṣe wá dọ̀tí báyìí. Ah, ẹ wá nu bí ìdá inú o." À wọlé lọ, à lọ sùn. Èmi ò mọ orún sùn àbí nítorí pé mo jẹ́ ìyàwó, so I have to do everything apart from pé ẹ afẹ́rẹ́lẹ̀, afẹ́rẹ́lẹ̀, afẹ́rẹ́lẹ̀. Kí ló dé? Èmi náà dẹ̀ ń ṣe. It's not as if pé mi ò ṣe, àjọ ń ṣe ni. Kò sẹ́ni tó wà useless, àjọ ń ṣe ni.
Ìṣàpọ̀ owó mi nílò.
Èmi ò gba salary ibi tí mo ti ń ṣiṣẹ́.
Tó bá yá mi, wàá mọ̀ gbà padà.
Mi ò gba salary.
Tó bá yá mi lówó ṣe nǹkan, owó mọ̀ gbà padà.
Gbogbo ẹ̀ náà kọ́ mò ń gbà padà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ kọ́ mò ń gbà padà.
My wife, my wife. Ẹ ṣe orí wọ́n ní ìsọ̀rọ̀ gbèsè ìsúnkun sí nìgbẹ́tẹ̀ gangan. Ká ní pé bó o ṣe sọ ń sìn ló fẹlẹ̀ sọ fún mi níbẹ̀rẹ̀, kò ní sí gbogbo ilé.
Máa ràn mí lọ́wọ́ nínú ilé, àbí? Ah, máa ṣe díẹ̀ díẹ̀ ká tiẹ̀ mọ̀ pé ìfẹ́ ṣì wà ń bẹ̀, ẹ sì ní ẹran fẹ́ èèyàn lára. Ẹ kàn wá jókòó síbẹ̀, ẹ jókòó, ẹ dè náà, ẹ bọ̀, ẹ tún wá nínú èèyàn lọ́wọ́. Tẹ́ bá tiẹ̀ lè ṣe, mọ́ dàrú. Ó dé, ó bọ́ aṣọ, ó bọ́ gbogbo ẹ̀ sórí àga, ó bọ́ bàtà kalẹ̀. Èmi náà nísùn dé nísùn wá kó. Ẹ̀mí ló mo fẹ́ máa sọ.
Ó ti rẹ̀ mí.
Ó wàá mọ̀nà sí bẹ́ẹ̀ bedroom lọ tó lè bọ́ aṣọ ẹ̀ kalẹ̀, wàá bá aṣọ, wàá bọ́ gbogbo ẹ̀ sí bedroom. Irọ́, wàá dé, wàá yán gbogbo ẹ̀ káàkiri ibi tí mo ti gbá, tí mo ti nù. Èmi náà máa dé, màá tún ṣe pack aṣọ, màá tún bẹ̀rẹ̀ pé mo fẹ́ dáná. Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ pa mí ni? Ẹ tó bá lè ṣe, fílẹ̀ bó ṣe bá, má bàjẹ́, má dàrú. Tó yẹ má bàrú, má bàjẹ́. Tó bá mọ̀ pé ò lè ṣe, àmọ́ kò wá sí nǹkan tó burú ńbẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀ tí wọn náà bá join hands together kájọ ṣe.
Ṣé yẹn ló fẹ́?
Nǹkan tí mo fẹ́ nù.
Mo máa support ẹ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, máa support lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀kọ̀ọ̀kan ló pé
Ẹ̀kọ̀ọ̀kan tó bá ti ráyè, máa support.
Mummy Tóbi, má padà sọ di aago ọwọ́ o, má sọ di responsibility.
Ẹ ṣé wọn náà ráyè ni? Wọn náà ò ráyè gbogbo.
Mo mọ̀ ẹ́ ìsìlẹ̀.
Àmọ́ tó bá ti wà less busy bí ọjọ́ Saturday báyìí, bí ọjọ́ Saturday, kò sí ní tó burú ńbẹ̀, kò sí ní tó burú ńbẹ̀, kò sí ní tó burú ńbẹ̀ tẹ́ bá mọ̀wọ́ tẹ́ gbálẹ̀. Kò sí ní tó burú ńbẹ̀, kò sí ní tí fi ń ṣèyàn. Ẹ sáà ń gbórí ilẹ̀.
Kí n gbálẹ̀.
Ẹ sáà ń gbórí ilẹ̀. Ẹni bá gbálẹ̀ nílẹ̀ mọ́.
Kí wọ́n máa gbánú ilé, wọ́n máa gbálẹ̀ báyìí.
Like, mo kàn ń sọ àwọn example ni, mo ń give example ni pé kò sí nǹkan tó burú ńbẹ̀. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ti feel so important jù pé ṣé kí n á mọ̀ gbálẹ̀, kí n á mọ̀ gbálẹ̀, kí n á mọ̀ gbálẹ̀?
Mummy Tóbi.
Just once in a while.
N tí ò yé yín ni pé
Ọmọ yìí ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, jẹ́ n bá gbélé iná, kò sí tó burú ńbẹ̀.
Kò dẹ̀ sọ́ di pé ẹ wọ́n ti gba kinní kan lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday. No.
Sórí àti support ẹ̀yin obìnrin nǹkan, ṣùgbọ́n látàrí n tá à ń gbọ́ àti n tá à ń rí ń ta.
Kí lẹ̀ ń gbọ́ tẹ́ ẹ̀ rí níta?
Sùn máa gbọ́ tí ó bá ṣe máa padà sọ di responsibility wa. Òun ní nǹkan sọ́kùnrin tí ó wù kó support. Àánú ẹ̀ ń ṣe mí ẹ́, stress ọ̀rẹ́ ó ti hàn lójú ẹ̀ pé ó ti wà stressed. Ẹ́ baby, má bínú. Ṣé o ṣáà ní sọ di responsibility mi? Ẹbí kí ni tí máa help ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Àánú ẹ̀ ń ṣe mí, Ọlọ́run, àánú ẹ̀ ń ṣe mí. Ó ń try inú ilé yìí, mo rí i pé òun ṣiṣẹ́ every now and then. Mo ṣe èmi gan máa ń ronú ọkàn mi pé, à, ṣé obìnrin yìí ò ní para ẹ̀? Ọlọ́run, òun try. Ìwọ kan ni wàá gbálẹ̀, ìwọ kan ni wàá fọbọ́, ìwọ kan ni wàá clean inú ilé, ìwọ kan ni wàá tún máa múra bí iṣẹ́, wàá tún múra àwọn ọmọ. Àbínú sì ń bí ẹ. Má bínú baby. Ṣé kí n máa sọ ṣé o ṣáà ní sọ di responsibility mi? Ní táwọn ọkùnrin ń sá fún nìyẹn, nǹkan tá à ń sá fún nìyẹn pé kẹ́ ẹ má sọ dàgbọ́.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé nǹkan tẹ́ bá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ ṣe, ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó bá mọ̀ pé ó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, ṣe. Tó bá rí pé, ah, o lè fi ràn mí lọ́wọ́ nínú ilé, ṣe. Kò dìgbà èèyàn náà máa mọ nǹkan tó yẹ kó ṣe. Ìgbà tí èsì pé ọpọlọ èèyàn dọ̀bálẹ̀, wàá mọ nǹkan tó yẹ kó ṣe. Àmọ́ àti ṣe yẹn, ẹ mọ̀ wò pé, ah, ṣé èmi ni màá lọ mọ ṣe eléyìí? Iṣẹ́ ẹ̀ ni kò ṣe. No, má máa ronú báyẹn, má máa ronú báyẹn. Èèyàn náà kì í ṣe dàkí, èèyàn ń ṣe machine, èèyàn ń ṣe AI tó ń ṣe gbogbo. No, èèyàn ń ṣe robot. Èèyàn ara ló ń fàbọ̀ sí ìnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní tẹ́kànlé tí wọ́n sùn tí wọ́n ò ní jí mọ́, wọ́n ti ṣe wàhálà, ẹ̀mí wọ́n ti fẹ́ bọ́. Wọ́n pa mí o, wọ́n pa mí o, ojú ẹ máa bò ó. So dákun, torí Ọlọ́run, má fi wàhálà pa mí. Ọpẹ́lọpẹ́ lómi, ó ti ní high blood pressure. Ẹ̀jẹ̀ lómi ti ru lórí ariwo ọmọ kúrò bẹ́ẹ̀ yẹn. Bàbá sì jókòó, ó wà ní ilé. Kò dá náà, kò dá. Èèyàn náà lobìnrin náà, kò ń ṣe pé wọ́n ti wá sọ di pé culture pé kóbìnrin nǹkan tí ṣẹ̀ nìyẹn, ṣẹ̀ nìyẹn, ṣẹ̀. No now, ṣe máa ran ara wa lọ́wọ́.
Ó wá mọ nǹkan, jẹ́ kí n béèrè question kan. Tí má ti ń help ẹ, ṣé ò ní sọ the responsibility?
Owó responsibility tẹ̀sán à ń sọ látàárọ̀.
Mo mọ ohun tí àwọn ọkùnrin ń sá fún nìyẹn. Nǹkan tá à ń sá fún nìyẹn, máa gbọ́.
Nǹkan tẹ́yìn bá mọ̀, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, nǹkan tẹ́yìn bá mọ̀ pé nǹkan yìí o, nǹkan tí mo lè ṣe ni, tí mo lè fi ràn lọ́wọ́, ṣe. Ṣó yé yín? Ó ti tán.
Ó ti tán.
Ó ti tán.
Ẹ̀yà.
Yá.
Yá lọ tíbi kan bẹ̀rẹ̀. Èwo ni kí n bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ báyìí?
Ó yá, ẹ máa bù sẹ́pọ̀ lẹ̀ tẹ́ẹ̀sì.